Ẹ kú ojúmọ́, ẹ kú ìyálẹ̀ta, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Gbogbo wákàtí tí ètò yìí bá bá yín, wákàtí ìdùnnú ni ó jẹ́ o. Agogo táwa wà níbí yìí lásìkò yìí, ọ̀sán la wà. Gbogbo ọmọ Yorùbá tí ń bẹ ní gbèrè òkun, mo kí yín. Gbogbo ọmọ Yorùbá tí ń bẹ ní gbèrè ọ̀sà, mo kí yín o. Àjò lẹ́wà, àjò ni ó jò fún yín, ẹ ní jò sájò. Torí pé ẹni tó bá jò sájò, ọ̀tá rẹ̀ ó máa tọrọ jẹ ni. Ṣùgbọ́n ẹni àjò bá jò fún, bí tí ń kọ́lá wálé, bẹ́ẹ̀ ni ó máa kọ́lá wálé. Gbogbo ibi tọ́rọ̀ kálukú yín kù sí, lórí ilé gbígbé, lórí iṣẹ́, lórí ìwé ìgbélú, Ọlọ́run ò yóò fẹ̀tọ́ yín lé yín lọ́wọ́. Orúkọ mi ni Lukman ọmọ Àyándàrè, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ wá wá nǹkan kẹ́ ẹ fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ fẹnu mẹ́nu, kẹ́ ẹ fètèmétè, kẹ́ ẹ sẹnu kẹ́mú. Ẹ yá mi létí tọ̀tún yín, kẹ́ ẹ fi etí tòsì sílẹ̀. Wọ́n fẹ́ kọ́ wa ní sáyẹ́ǹsì àwọn bàbá wa kan. A kì í bá mọ̀, ẹ lè gbọ́ ọmọ ọ̀dọ̀ àgbà, ọmọ ọ̀dọ̀ àgbà, ọmọ ọ̀dọ̀ àgbà pọ̀ lórí ayélukára o. Àmọ́ tí ẹ bá ti gbọ́ Lukman ọmọ Àyándàrè, kì í ṣèmi o. Ohùn mi rèé o. Wọ́n ní kòkòkò làárọ̀ fáadití, èmi rèé o. Èmi ni mo kọlà bíi tàǹgìrì yìí o. Ẹ ti rí mi. Tọ́, ó sì jẹ́ nu. Sáyẹ́ǹsì àwọn bàbá wa. Ọ̀pọ̀lọpọ̀ lè ti gbọ́ ọ́díò fídíò mi. Kọ́mọ mi ni tí ń sọ̀rọ̀. Èmi ni mo wà nínú ìgò tí mo ń jẹ́ jìnnì o. Èmi ni mo sì wà nínú odò tí ń domi rú o. Ẹ rí i pé ohùn mi kò yàtọ̀. Àhà, ó sì jẹ́ nu. Kọ́rọ̀ wọ́ má pọ̀. Omi ara, omi ara, òun ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Omi ara fún ọkùnrin tí àwọn eléèbó ń pè ní sperm. Ká tó sọ̀rọ̀ lébẹ̀, ẹ jẹ́ n kọ́ gbé jù sẹ́gbẹ̀ẹ́ kan. Egbò kan ń bẹ, egbò yìí, àwọn egbò kan ń bẹ tó jẹ́ pé àáfàdà wà, àáfọkọ́ wà ká tó kan egbò ni. Ṣùgbọ́n àwọn egbò kan ń bẹ tó jẹ́ pé ìtàkùn ni. Ẹ gbọ́, àwọn a máa lọ́mọ́ igi, wọ́n máa lọ́mọ́ igi, wọ́n lọ́mọ́ igi, ìtàkùn nìyẹn. Bí ká máa sọ pé ìtàkùn mádùnmárò, ìtàkùn àtò, ẹ̀yin tẹ́ ẹ jọ́mọ Yorùbá àṣàlẹ̀, bí mo ṣe ń wí yìí, ó ti ń yé yín. Àwọn yìí a máa lọ́mọ́gi ni. Àwọn ìtàkùn tí máa ń lọ́mọ́gi bẹ́ẹ̀ ọ̀pọ̀, ó wà nínú ewé, ó wà légbò. Tọ́, ìtàkùn yìí à ń pè ní ọ̀gbọ́lọ́. Ọ̀gbọ́lọ́, n mọ̀ bẹ́yìn ṣe pè lọ́dọ̀ yín. Ọ̀gbọ́lọ́ yìí tó bá wà lọ́dọ̀ yóò funfun, yóò funfun rànràn. Ṣé rí èyí tó wà lọ́dọ̀ yìí, òun ló dáa ju èyí tó ti dàgbà lọ. Èyí tó wà lọ́dọ̀ yìí a máa sáré jẹ́ ju èyí tí, kí ni ìyàtọ̀ tó wà ńbẹ̀ ni pé ṣé rí èyí tó wà lọ́dọ̀ yìí, oró ara rẹ̀ ó yọ dáadáa. Ẹ rí èyí tó ti gbó yìí kò ní í ṣe ohun tá a fẹ́, kò lè ṣe ohun tá a fẹ́ dáadáa. Oró yẹn ò ní yọ bá a ṣe fẹ́. Ẹ wá gbọ́. Tí a bá ní ìpèníjà pé inú obìnrin a máa gbóná, má dára rẹ láàmú. Tí nǹkan mi ò sí ńbẹ̀. Nínú sáyẹ́ǹsì táwọn bàbá wa máa ṣe, egbò yìí lásán tẹ bá ti gé kéékèèké, ẹ lè wá ike 5 litre. Àwọn ará Faransé àwọn á pè ní 5 litre. Second àbẹ́ bó wọ́n ṣe pé ó jẹun wò ó.
50 litres náà ni Faransé tí wọ́n fi pè é nù. Ah, 50 kọ́ o. 50 tí mo lọ wí yẹn, bẹ́ẹ̀ náà ni, bẹ́ẹ̀ náà ni. Torí pé quinze, 15 lòun. 50 òun ni márùn-ún. Aha! Torí pé èdè elédè ó ṣòro sọ di tẹni. Èèyàn á rọ omi sí, èèyàn gbé sínú fridge. Àwọn Faransé àwọn máa pè é ní frigo. Ẹ jẹ́ kó tutù dáadáa. Obìnrin tí inú rẹ̀ sábà máa gbóná, ó tán kó máa ṣẹ́ ẹmu lóòrèkóòrè ní agbára Ọlọ́run, Ọlọ́run ó lò ní ìwòsàn fún un. Ẹ sọ pé ó dé ní. Tí obìnrin bá wà nínú oyún, tí obìnrin bá mú dáadáa, ọmọ yóò sì máa yí dáadáa. Ọmọ inú rẹ̀ yóò máa yí dáadáa. Ìwọ náà máa jèso o. Máa tẹ̀lé ìlànà táwọn nọ́ọ̀sì, dókítà rẹ tí wọ́n sọ fún ọ, máa tẹ̀lé. Ó di méjì báwọn. Ẹ wá rí ọkùnrin tó jẹ́ pé omi ìdí, omi ìbàrá àdí rẹ̀ ò kún tó. Kí là fi ń jọ́kùnrin? Òun ni ó ti yé ọ. Ìwọ náà ti mọ̀. Ọkùnrin ni. Bọ́kùnrin ò lówó lọ́wọ́ tó bá ti ní, ìyàwó rẹ̀ ò ní jẹ́ ọ lọ. Bọ́sẹ̀ bá kọ̀ lọ́bẹ̀ yọ tẹ̀ fún un, yóò fẹ́ kọjú. Torí kò ní fẹ́ kó gbé kiní yìí lọ ọ̀tá. Ti yé wọ náà. Ọkùnrin mí ń bẹ, ó fẹ́ ṣẹ́ méjì. Ṣùgbọ́n tí omi ìbàrá àdí tí ò bá kún tó, ó kò dáa rárá. Kò dáa rárá. Ẹlòmíì lè ní low sperm, low sperm count. Tó bá jẹ́ pé èyí tí ò lọ́wọ́ kan nú, tí bá ń lò, Ọlọ́run ó lò ní ìwòsàn fún un. Omi ara rẹ̀ ó kún padà. Èèyàn lè ní watery sperm, bóyá ká tó ara ẹni kó sàn. Tó bá ti wà active, kò pé ó máa ṣiṣẹ́ tá a fẹ́. Kì í ṣe pé omi bí abọ́ ní doyún rárá. Bí òjò tó ń toró báyìí lọ, tó bá ti wọlé sí yàrá ọwọ́ inú yẹn, yóò doyún, yóò dọmọ. Ṣùgbọ́n kó kún dáadáa, òun là á pè lọ́kùnrin. Kò ṣiṣẹ́ fún quickly ejaculation. Ọ̀tọ̀ ni weak erection. Láyé àwọn yẹn ọ̀tọ̀ ni. A máa sọ̀rọ̀ báwọn yẹn náà ní ọjọ́ iwájú. Ìtọ́jú ara lẹ fẹ́ ni. Nílànà ewé àti egbò. Ẹ kàn sí Lukman ọmọ Àyándàrè, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ìbéèrè nípa ìrìnàjò ayé ẹni ni, lórí iṣẹ́ ẹni ni. Ah! Àìsàn Ọlọ́run, olóye ni wá. Ìwọ̀nba òye tọ́lọ́run fi mọ̀ wá, a fi dá yín lóhùn, ẹ sì dúpẹ́. Ó di mélòó? Ó di méjì. Ẹ wá bẹ̀ wá ń ṣẹ́, mọ́tò lẹ fẹ́ fi gbé ní, ẹ sanwó rẹ̀. DHL lẹ fẹ́ fi gbé ní, ẹ̀yin lẹ sanwó rẹ̀. Ṣé ẹ mọ̀ pé mò ń là fún wa? Tẹ bá wá pè mí títí, bóyá ń tètè gbá ago àbí bákan, ẹ má bínú o. Omi lọ́pọ̀ jọ kà lọ o. Aha. Ọmọ bíbí ìlú Ìsẹ́yìn ni mí. Ìlú Èkó ni mo tẹ̀dó sí ní Ìkòròdú. Tó bá ti dé Ìkòròdú Garage, wọ mọ́tò tí ń lọ Báyékù. Sọ fún onímọ́tò pé ẹ jọ̀ọ́ o, Emily bus stop ni mo ti fẹ́ bọ́lẹ̀. Emily Street. Emily Street yìí, bákan méjì ni wọ́n kọ, wọ́n kọ Emily Avenue. Emily Street ọ̀kan náà ni ó ti yé yín, estate ni. Tó, nọ́mbà 50 lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà. Flat mi ló kọjú da ẹnu géètì. Tọ̀, ìyẹn dúró bẹ́ẹ̀. Ní orílẹ̀-èdè Kotonu, Dégà kan ni mò ń gbé. Tó bá ti dé ibi tí Túndé ti ń ta mọ́tò ní Dégà kan, ìwọ bọ́lẹ̀ níbi tí tí ń ta mọ́tò yẹn. Pàfé tó jáde wá látara ibi tí tí ń ta mọ́tò yìí, gba ibẹ̀ kó gbé bí ẹsẹ̀ bàtà 6. Van kan jáde wá ní Aduat, Premier Van Aduat, ibẹ̀ ni kó yà sí. Pẹ́pẹ́ tó yà sí Premier Van Aduat yẹn, rọra gbẹ́sẹ̀ síwájú díẹ̀. Ó rí àwọn tí wọ́n ń ta àǹchẹ̀kẹ́ Ìtáàsì tó kọjú mọ́ bó ṣe ń lọ yẹn, ìtáàsì yẹn kó tó dára ìtáàsì náà, upstairs ni wọ́n pè ní ìtáàsì o. Ó rí von kan tó tún yọ ní à gauche, ìyànà kan tún yà lá gauche lápá òsì báyìí. Bó ṣe rọra ń tọ ìyànà yẹn bí ẹsẹ̀ bàtà 4, ẹ rí cochonnerie kan. Ibi wọ́n ti ń ta ẹja ta tọ́kí làwọn pè ní cochonnerie. Ilé ibi wọ́n ti ń ta nǹkan yẹn, tí wọ́n ń tẹja ta tọ́kí yẹn. Họ̀ǹtògbó tẹ́ẹ̀rí lára abẹ dúdú báyìí. Géètì ni wọ́n pè ní họ̀ǹtògbó. Wọbẹ̀. Fúláàtì tó wà nísàlẹ̀ ọ̀dọ̀ mi nìyẹn. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mo wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Tí àwẹ̀ yìí bá ti kẹnu bọlẹ̀ tán, ẹ pàdé mi ní orílẹ̀-èdè Abidjan, ní Sódèsè Makassi, Abidjan, ẹ pàdé mi ńbẹ̀. Á dára fún wa. Ìtọ́jú lánàá ewé àtegbò, ìbéèrè nípa ìrìnàjò ayé ẹni, ẹ kàn sí Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ wá gbọ́. Fún ìbéèrè lórí gbogbo àwọn iṣẹ́ tá a ti fi lẹ̀, èyí tí ò yé wa ni, èyí tá a fẹ́ béèrè lórí ẹ̀ kò yé dáadáa ni. Mo ní group fún yẹn lọ́tọ̀, à ń pè ní private group. Owó ni wọ́n fi ń wọbẹ̀ o. 5,000 lẹ́ẹ̀ fi wọbẹ̀. Ẹ sì máa san 5,000 lóṣù. Ìwọ tó bá ti mọ̀ pọ̀ lágbára láti wọbẹ̀, má send message kankan sí mi. Sì má pè mí pé iṣẹ́ kan ẹ fi lẹ̀, iṣẹ́ yẹn ní ìní dáhùn. Màá kọ́ tiẹ̀ ní. Ìyẹn dúró bẹ́ẹ̀. Mo wá ní àwọn group kan tó jẹ́ public. Àwọn yẹn ọ̀fẹ́ lọ́ wọbẹ̀. O ò lè béèrè béèrè, ọjọ́ ọmọ ẹgbẹ́ lásán. Àǹfààní wà fún ọ láti jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ètò tá a ti ṣe kó máa gbọ́, kó lè rí ọ̀pọ̀lọpọ̀ fídíò. Àwọn àǹfààní kọ̀ọ̀kan náà wà èèyàn máa jẹ́. Ọ̀yá, mú nọ́mbà yìí ó mú ọ́dọ̀. Tẹ́ bá pe nọ́mbà yìí tí ó bá ti lọ, mi ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà nìyẹn. WhatsApp rẹ̀ ní kò gbìyànjú kó máa ti bá mi sọ̀rọ̀. Tó bá ti bá mi sọ̀rọ̀ ní WhatsApp ẹ̀, wàá rí mi. Ẹ má lo WhatsApp ti Kútọ́nù o. WhatsApp ti Nàìjíríà tí ń fi ilẹ̀ yìí ni ẹ máa lò. Torí bí WhatsApp bá pọ̀ lápọ̀jù gan-an, yóò mú ní dídàkudà ni. Nígbà bá dáhùn eléyìí, tá dáhùn eléyìí, sí ò ní súyàn. Ọ̀yá, ẹ mú nọ́mbà yẹn mú ọ́dọ̀. +234 80 32 98 32 98. Ẹ gbọ́ dáadáa. +234 80 32 98 32 98. Mo rò pé hotline mi gangan nìyẹn. Jẹ́ n fún wa ní kan sí. +234 81 33 155 111. +234 81 33 155 111. Ń fún ọ ní nọ́mbà orílẹ̀-èdè Benin náà méjì. +229 54 65 19 28. +229 54 65 19 28. Ìkànnì. +229 54 65 19 29. +229 54 65 19 29. Tó, orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Òjò kì í rọ̀ kó tà sí ilẹ̀, olórí ẹnì kọ̀ọ̀kan wa ò ní tà sí wa. Wọ́n ní bójò bá fara balẹ̀, ilẹ̀ á gbàtura. Gbogbo ojú tí ń wò mí, ilé ayé yín ó gbàtura. Ẹ torí ìnira mọ́. Orí tọ́gẹ̀dẹ̀ bá fi gbẹrù, òun lára ayé fi ka. Ọlọ́run o, ìṣòro kéré ni, ó tóbi ni, ọmọ aráyé ò ní dìrò. Ire, ire, ire kàbìtì nílé gbogbo wa o. Àmín.